Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà odò, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Orúkọ mi náà sì yí padà. Olúwadámiláre náà ni mò ń jẹ́. Ṣùgbọ́n kí tó tẹ̀síwájú, mo láyọ̀ láti sọ fún yín pé látìlẹ́yìn Ọlọ́run Ọba àti àtìlẹ́yìn Pepsi ẹlẹ́rìndòdò yìí, òun náà ló ń fún mi ní okun àti agbára láti lè máa fún yín ní àwọn ìtàn lọ́lọ́kanòjọ̀kan. Ìjẹ́ ìtàn wo mo mú wá fún yín lónìí? Òun náà ni ìtàn Ṣàngó. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, màá bẹ̀ yín, màá dẹ̀ rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi tẹ bí like button orí fóònù yín àti bí subscribe orí fóònù yín láti lè máa gbádùn gbogbo ìtàn mi lọ́lọ́kanòjọ̀kan. Ẹ ṣé gidi gan. Ṣàngó.
Àwọn ará ilẹ̀ Yorùbá gbà pé Ṣàngó jẹ́ ọba alágbára kan tí ó jọba ní ìlú Ọ̀yọ́ ní ayé àtijọ́. Ó jẹ́ ẹni tí gbogbo ènìyàn bẹ̀rù torí agbára rẹ̀ àti ìbínú rẹ̀. Bí Ṣàngó ṣe jẹ́ ọba, ó tún jẹ́ akọni ogun tí kò mọ ìbẹ̀rù. Ó lè pe àrá àti mọ̀nàmọ́ná láti ọ̀run wá. Sí kọ̀ọ̀kan àwọn ènìyàn rẹ̀ mọ̀ pé Ṣàngó kìí ṣe ènìyàn lásán, ṣùgbọ́n ẹni tí àwọn òrìṣà ti fún ní agbára pàtàkì. Díẹ̀ lára àwọn aya rẹ̀ ni Ọ̀yá, Ọ̀ṣun àti Ọba. Wọ́n jẹ́ obìnrin alágbára tí wọ́n ní ipa nínú ìgbésí ayé rẹ̀. Ẹ̀sìn àti ìjọsìn Ṣàngó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n rí gẹ́gẹ́ bí òrìṣà iná àti àrá. Fífúnni Ṣàngó máa ń fi iná hàn pé agbára rẹ̀ kọjá ti ènìyàn. Nígbà tí ó bá bínú, àrá máa ń kọlu ilẹ̀. Gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ, Ṣàngó ní àwọn ọmọ ogun tí wọ́n jẹ́ adúróṣinṣin sí i gan. Àwọn ní pé agbára rẹ̀ pọ̀ jù, ṣùgbọ́n ó tún ní ìṣòro pẹ̀lú ìbínú tí kò lè ṣàkóso. Ìgbà kan wáyé tí Ṣàngó fẹ́ fi agbára rẹ̀ hàn, ó sì pe àrá sí ilé tirẹ̀ tí ó fa ìjàmbá. Jùlọ nínú ìtàn, a sọ pé ilé rẹ̀ jó, àwọn ènìyàn sì bẹ̀rù agbára rẹ̀. Kíákíá ni àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí yàgò fún un torí ìbànújẹ́ tí ó ṣẹlẹ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, Ṣàngó kún fún ìbànújẹ́ pé agbára rẹ̀ ti pa àwọn tirẹ̀ run. Mo sọ pé ìtàn kan sọ pé ó fi ara rẹ̀ pa nítorí ìtìjú àti ìbànújẹ́. Nígbà tí ó kú, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kò gbà pé ó kú gidi, wọ́n ló di òrìṣà. Òun ni wọ́n bẹ̀rẹ̀ sí pè ní òrìṣà Ṣàngó, ọlọ́run àrá àti iná. Pẹ̀lú àkókò, ìjọsìn rẹ̀ tàn káàkiri ilẹ̀ Yorùbá àti agbègbè mìíràn. Kíkọ́ àwọn ènìyàn sí ìjọsìn rẹ̀ mú kí a máa ṣe ayẹyẹ rẹ̀ lọ́dọọdún. Rántí pé àwọn olùgbọ́ràn rẹ̀ máa ń rúbọ àti kọ orin láti yan. Ṣàngó di àmì agbára, òdodo àti ìjà fún àwọn ènìyàn. Tí ìjì líle bá rọ̀, àwọn Yorùbá máa ń rántí Ṣàngó gẹ́gẹ́ bí ẹni tí ń sọ̀rọ̀. Òun ni pé ìtàn rẹ̀ kọ́ wa pé agbára gbọ́dọ̀ ní ìṣàkóso. Bí very pé ẹni tí ó ní agbára gbọ́dọ̀ mọ bí a ṣe ń lò ó dáadáa. Wíwọ̀n ìwà rere jẹ́ ohun tí ìtàn Ṣàngó kọ́ àwọn ènìyàn. Ẹ̀xìlò bí a ṣe lè pè é kò ṣe pàtàkì, ṣùgbọ́n ìtàn rẹ̀ ń bá a lọ láti ìran dé ìran. Yàtọ̀ sí gbogbo, Ṣàngó jẹ́ ọba tí ó di òrìṣà tí a ṣe ń bọ títí di òní. Sẹ́ni pé ìtàn rẹ̀ fi hàn pé agbára àti ọgbọ́n gbọ́dọ̀ lọ pọ̀ kí ìgbésí ayé lè dára.